Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ẹ̀yin àgbààgbà tẹ̀ ń fòótọ́ ọnú jáwé. Mo sì kí ẹ̀yin àgbààgbà tẹ̀ ń fi òótọ́ ọnú wagbò. Ẹ káàárọ̀ ńlẹ̀ yìí o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Ara kì í ní olókun, ara òní ni wá, ara kì í ní ọlọ́sà, ara òní ni wá o. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ yá mi létí ìtọ̀tún yín, ẹ fi tòsí lẹ̀. Mo ti fún wa ní ìwúlò òkìtì ọ̀gán, a ti sọ̀rọ̀ lórí part 1, part 2, part 3 lélẹ́yìí. Ẹ gbọ́, mo ń jẹ́ ó yé wa yí pé ọ̀nà tí àwọn ẹni ibi tí wọ́n gbà wọlé sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára kì í ṣe kékeré. Jẹ́jẹ́ nìwọ́ ra ilẹ̀, ọmọ ohun tí ń bẹ lórí ilẹ̀ náà. Ẹlòmíì gbé iṣẹ́ ibi tó ti lọ rì mórí ilẹ̀ látọjọ́ tó ti pẹ́, bẹ́ẹ̀ ó fi ṣèkàfẹ́ nìkan tó nǹkan ọ̀mọ̀ yìí pé wọ́n padà kọ́lé débẹ̀ tàbí pé wọ́n ralẹ̀ débẹ̀, tàbí ilẹ̀ míì tó jẹ́ pé wọ́n ń jà lé lórí tí wọ́n ti parí iṣẹ́ burúkú síbẹ̀. Àwọn ilẹ̀ míì sì ń bẹ tó jẹ́ pé àwọn òjijì fìrí wọn a máa ṣèpàdé lórí ẹ̀ tó jẹ́ pé kò sí gbogbo ẹni tó dáko ń bẹ̀ tí wọ́n rọ́wọ́ mú. Kò sẹ́ni tó kọ́lé síbẹ̀ tó kọ́ lákọ̀ọ́parí. Ṣùgbọ́n mò ń jẹ́ ó yé wa yí pé gbogbo etí tí ń gbọ́ mi o, àkọ́parí lẹ́yìn ọkọ̀ tí yín o, torí pé kí ni àkọ́parí látàrí kọ́lé tiẹ̀, àkọ́parí ní sáwùlú kọ́lé tiẹ̀ látòdì ọ̀run wá o. Gbogbo wa àṣeyọrí là á ṣe o, àní ṣàṣedànù. Ọ̀yá, ẹ wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan. Ṣé àmọ́ pé ọmọdé ó yé wa yí pé ẹ jẹ́ ká wá àkàrà ilẹ̀ nínú òkìtì ọ̀gán yìí ló wà. Tẹ́ ẹ bá ti wá àkàrà ilẹ̀ yìí, ẹ tó á wá ilé ìkan, ilé ìkan tí wọ́n ẹ̀sẹ̀ mọ tútù rẹ̀, ẹ bù papọ̀, ẹ kó pọ̀ ni, ẹ gún méjèèjì papọ̀, yóò kúnná lọ́múlọ́mú, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀tá inú ìrókò ẹ lọ́hùn náà yóò kúnná, ẹ kó sí. Yẹ̀pẹ̀ òkun, ẹ ní àwọn òmùwẹ̀ kí wọ́n bá yín bu yẹ̀pẹ̀ nínú òkun, àwọn òmùwẹ̀ wọ́n bá yín bu yẹ̀pẹ̀ nínú ọ̀sà. Yẹ̀pẹ̀ tinú ọ̀sà kìí ṣe tetí rẹ̀. Ewé àánú tútù, ewé àlùkèrèsè tútù. Ẹ wàá lọ sọ́dọ̀ àwọn alápatà, ẹni wọ́n bá yín tọ́jú ẹyinjú màálù méjèèjì. Iyekíye tẹ́ ẹ bá rí ni o, ẹyinjú màálù yọ pọ̀ rẹpẹtẹ. Ẹ wàá jomi ojú màálù yìí, ẹ jù ú sínú òkè kan. Òróǹro màálù ẹ tọ́jú rẹ̀, ẹ jẹ́ kóun náà pọ̀ díẹ̀, torí tẹ́ ẹ bá ṣiṣẹ́ yìí omi mi ò gbọ́dọ̀ kàn án. Èèpo ọ̀bọ̀ igi ńlá ẹ tọ́jú ẹ̀. Tá a bá gún iṣẹ́ yìí papọ̀ tán, gbogbo ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ẹ gún gbogbo ẹ̀ papọ̀, ẹ fọṣẹ kó. Tá a bá wá kó tán, a kó sínú ajere, ìkòkò ajere, inú ẹ̀ ní gbé. Ẹ má bò ó lórí, ẹ má fi ìdéríde, ẹ ṣí sílẹ̀ ni. Ẹ bá ti wá ṣí sílẹ̀, ẹ fi ìkódẹ̀ kan, ẹ fi gún láàrin kíkódẹ̀ yọ yọrí sókè. Ẹ máa wẹ̀ ẹ́ lóòrèkóòrè, ṣùgbọ́n bóbìnrin bá ń ṣe nǹkan oṣù, kó má dédìí ọ̀sẹ̀ yìí o. Ìwọ ọkùnrin náà tó bá ṣe lu gèǹje tán, ọ kò yí ọ, tó bá ṣe mú mílíkì tán lára ìyàwó rẹ, má dédìí ẹ o. Bí èèyàn bá súnmọ́kùnrin tàbó súnmọ́bìnrin tán, ẹ má dédìí ọ̀sẹ̀ yìí o. Ara ò ní ní wá o. Ẹ máa wẹ̀ ẹ́, ẹ máa wẹ̀ ẹ́. Eléyìí ò ní di pé èèyàn wẹ̀ sórí ilẹ̀. Ẹ lè wẹ̀ ẹ́ nílé, o lè wẹ̀ ẹ́ ní ṣọ́ọ̀bù ẹ. Báyìí bá gbà ọ́, tó bá jẹ́ pọ̀ra ìwẹ̀ sórí ilẹ̀ náà, o lè wẹ̀ ẹ́ sí. Ṣùgbọ́n àìwẹ̀ eléyìí sódò o. Ẹ má wẹ̀ sódò rárá rárá rárá, àìwẹ̀ sódò, àìwẹ̀ sódò. Ẹ máa wẹ̀ lóòrèkóòrè. Àmọ́ tẹ́ bá ti fẹ́ máa wẹ̀, tẹ́ bá ti bu ọṣẹ yìí sórí kànkàn, kẹ́ tó wọlé wẹ̀, ẹ ṣàdúrà sí kọ́pọ̀, kẹ́ wá lọ wẹ̀. Ní agbára Ọlọ́run tí yóò ní ṣòro ṣe. Kì í ṣe nǹkan tá a ṣe tá a máa pín fún èèyàn méje, èèyàn mẹ́jọ, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin. Orí kan ní í ṣe yìí o, orí kan ní í ṣe yìí o. Yẹpẹtẹ bù lórí òkìtì ọ̀gán kan, Pẹ̀lú àkàrà ilẹ̀ inú rẹ̀, èèyàn kan nílò. Kì í ṣe pé ẹ máa pín káàkiri pé èèyàn 20, èèyàn 30, rárá. Ayé àgbà nọ́mbà yẹn mọ́dọ̀ +2348032983298. Ọ̀ gbọ́ dáadáa, +2348032983298. Gbà kan sí, +2290154651928. Tó bá ti pe nọ́mbà Nàìjíríà mi direct tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀. Àǹfààní wà fẹ́ni tó fẹ́ join private group wa o, owó ló fi wọbẹ̀ o, kì í ṣọ̀fẹ́ o. Wọ́n tó fẹ́ join public group, ọ̀fẹ́ nìyẹn, ṣùgbọ́n àǹfààní méjèèjì yàtọ̀ síra wọn. Ìbéèrè nípa ìrìn àjò ayé ẹni, owó lọ́sàn. Ìtọ́jú ara ẹni lánàá, ewé àtegbò, ẹ kàn sí Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ dákun, ẹ tẹ̀lé rule and regulation mi o. Ẹ dákun, mo rí tẹlifíṣẹ́ kan lẹ̀, ẹlẹ́wọ̀ eégún, ẹsẹ̀ eégún, ẹ lájọpọ̀ ẹjọ́ báwo láti máa má béèrè nídàá olóhùn. Tó o bá ti sínú private group nídàá olóhùn. Àwọn iṣẹ́ tẹ́ ẹ bá rí ipa ta ní kókó, kò sí béèrè lórí ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ní wípé a release ẹ̀ síta. Wọ́tọ̀ fẹ́ ká bá ba ẹ ṣe, àbá ẹ ṣe, ṣùgbọ́n má béèrè lọ́wọ́ mi pé ẹ dákun, ẹ fún mi, ń fún yín lówó rẹ̀, kò sáàyè rẹ̀ o. Bó ṣe jẹ́ ní. Àwọn èyí tá a náà ti ń fi kalẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ láti bí ọdún 4 tẹ́ ń gbà lọ́fẹ̀ẹ́, ẹ máa mú mi sí. Èyí tẹ́ ẹ bá ti rí ta ní kókó, àtà ní kókó nìyẹn, àfi sílẹ̀. Bó ṣe jẹ́ nù. Yá yẹ gbogbo wa, kò ní yẹ ẹlẹ́, kò ní dàrú mọ́ wa lọ́wọ́. Tá a fẹ́ lọ Ọlọ́run ó ṣe. Èyí tá a fẹ́, Ọlọ́run kò lè jìnnà sí wa. Ọmọ wa ò ní kú, àyà wa ò ní kú, àwọn ọkọ wa ò ní kú, iṣẹ́ wa ò ní dàrú. Wọn ò ní jalè, wọn já wọn láwa ni, wọn ò ní pààyàn, wọn láwa ni. Aṣọ kú, aṣọ gbèsè, aṣọ ẹ̀wọ̀n, ayé ò ní láàbọ̀ wa lọ́rùn tọmọtọmọ. Ọgbọ́n ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun àtẹ̀yìn tẹ́ ń bẹ ń gbèrè ọ̀sà, ẹ rọ̀ wọ́n mú o, ẹ gbà yẹn ṣe rere. Ayé ò ní gbégùn lé yín lọ́wọ́ lójú oorun, á dára fún yín o. Ire o. Ire kàbìtì nílé gbogbo wa o.
Mojúbà pẹ́lá ń bẹ́ wá.